Mo gbọ́ ọ̀rọ̀ ògbìfọ̀ Taofik, mo gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ṣe rí nǹkan tí ó mú mi kí n sáré fẹlẹ́ ìṣe preamble, ó ní wípé bí aburú bá ṣẹlẹ̀ sọmọnìyàn tán, ṣẹrẹ́ ní tó bá ti lè fààyè lẹ̀ tí wọ́n bá pa, ó ti kú nìyẹn. Ẹ jẹ́ kí n sáré mú ọ̀rọ̀ kan wá. Ẹ wo ọ̀rọ̀ ọmọ Abdulrahman ní Ìlọrin yẹn àti Hafsọ. Tó bá jẹ́ pé Hafsọ kádàrá kó mọrú ẹni tí Abdulrahman jẹ́, bí ẹ ṣe jọ jẹ́ pé wọ́n jọ súnmọ́ra yẹn, tó wá ké gbàjarè, àwọn èèyàn sọ pé eléte lọmọ yẹn, bóyá ó fẹ́ fi Abdulrahman ní túláàsì ni, ó ń parọ́ mọ́ ni, àfọ oníwàásí, àfọ oníbàndírì, àfọ oníwìrìdì, àfọ onítẹ̀sùbà, àwọn àfáà tó jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi wọ́n bá yí gbogbo ọ̀rọ̀ mọ́ ọmọ Hafsọ yẹn lórí. Ẹ̀yin náà wo ohun tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú ọmọ yẹn ń sìn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ìṣesí kan ti ń wà títí ń jẹ́ máa bò sí nínú aburú tí ọmọ Abdulrahman yẹn ṣe? Torí ẹ̀ ló fi jẹ́ pé àtèmi àti rẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá ó ní kan mọ̀láìkọ̀ ọmọ ẹ̀kọ́ iṣẹ́ mi tí mò ń gbáyé ṣe lẹ̀, bó ṣe ní kan mọ̀ ẹ̀kọ́ tiẹ̀ náà lẹ̀ nínú Al-Qur'an. Ọlọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní kulla insanin alsamnahu ta'iruhu fi unkihi wa nukhriju lahu yawma al-qiyamati yalqahu mansura iqra' kitabaka kafa bi nafsika al-yawma alayka hasiba. Ọlọ́run ní àtèmi àti rẹ̀, ní tí mò ń ṣe láyé, bí mo ṣe ń ṣe kọ̀rọ̀ mi, ibi mò ń rìn lọ, ọ̀rọ̀ tí mò ń sọ ń kọ̀rọ̀ tí ǹjẹ́ nìkan mọ̀, ìṣesí mi tí ǹjẹ́ nìkan mọ̀, àwọn ọ̀nà tí ọmọnìyàn gbà láti ba ẹ̀dẹ́ ẹgbẹ́ ẹ̀ lórúkọ jẹ́, àbí téèyàn fi ń ronú àti ba tẹ̀dẹ́ ẹgbẹ́ ẹ̀ jẹ́, bóyá tó sàsí, bóyá ọ̀ràn aláburú sí. Ẹ jẹ́ n sáré rán yín létí conversation Ọlọ́run bá wà lékè ọlá àtàwọn màláíkà, ká ẹ lè bá a mọ̀ wípé àwọn aláburú yìí wọ́n ń sinmi. Bọ́n ṣe sinmi yẹn, máa wá jẹ́ kó yé wọn pé akin ni mí, ọkùnrin ni mí, wàláhì tàláhì láì làzim, arógun mọ́tì òun ni mí. Ilé wa òun ni wọ́n ń pè ní ilé Bódìjà, Ìbàdàn ni mí tí ò sí iyèméjì mbẹ. Wọn bí olúwẹ̀, kò sírú aburú tó ní tìǹ lè ní kọ̀rọ̀, kò sírú mùsíbà tó lè wà lẹ́nu ẹ̀ ń kọ̀rọ̀, wàláhì tàláhì tọ́lọ́hùn ní tó láṣìírí. Ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò ó, àti wọ́ àtọmọ olórí ibú tó wà l'Amẹ́ríkà tó ọmọ ẹran yẹn àtàwọn tó kù. Nígbà tó di ìjẹta, immediately tí mo ṣetán níjẹta, òun ni Múrí Bàrígà, òun ló rán ló pe ẹnìkan, òun ò sí ń bẹ̀, òun ò ní kán lólé òun. Mo ní mọ̀ sọ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ sí ń bẹ̀. Kán tó lólé rẹ, dandan ni kí wọ́n sọ fún ẹ. Wọ́n ti wá mú lẹ́tà yẹn wá. Ní tí wọ́n kọ́ rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun ni wípé wọ́n kọ́ plan lórí pé àwọn fẹ́ mọ́ta mi lẹ̀. Àbí ẹ jẹ́ kí wọ́n fi léyìí kí n sáré sọ̀rọ̀ kan kí n tó lọ ní Al-Qur'an pẹ̀lú conversation Ọlọ́run bá wa àtàwọn màláíkà ṣáájú kọ́lọ́run tó kó tó ju àwọn èèyàn sínú ayé wípé ẹ máa lo ayé. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún all lawyers, gbogbo lawyer. Ọjọ́ tá nàbì ní conversation pẹ̀lú gbogbo àwọn sọ̀hábà nípa pé ta lọ́lọ́run yọ́nú sí jù lálkìyàmà, ànábì ní tíṣà ni, nítorí pé àwọn kò sí ní téèyàn lè jẹ́ láyé, tíṣà ní í ṣe sábàbí gbogbo oríire tọmọnìyàn ń ṣe láyé. Wọ́n tún bí ànábì pé lẹ́yìn tíṣà tá a tún ni, ó ní lẹ́yìn náà, ó ní pé òun náà ni àwọn doctors, torí pé wọ́n yọ àwọn èèyàn, Ọlọ́run fi wọ́n ṣe sábàbí àlàáfíà fún ayé. Wọ́n wá ní ta lọ́lọ́run bínú sí jù? Ànábì ní adájọ́ ni àtàwọn lawyers, nítorí pé gbogbo aburú ayé, àwọn gan máa kọ́ aláburú pé n tó sọ rèé ní court. Wọ́n tún béèrè pé oníṣẹ̀ríà ńkọ́? Wọ́n ní kó dà wọlé òkà ní ṣẹ̀ríà, nítorí pé omi àtẹ̀jẹ̀ òun ló ń rọ̀ láàrin bẹ́ẹ̀. Ẹ dákun, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin lawyers ẹ̀tẹ̀yìn adájọ́ nílọrin, ẹ ṣe sùúrù o. Gbogbo tí wọ́n bá gbé wá bá yín ní nǹkan aburú nípa ọmọnìyàn, kì í ṣe gbogbo ẹ̀ ló yẹ kẹ́ ẹ máa wọ̀. Aburú tí ń wọnú Ìlọrin ti pọ̀ jù. Kí ló dé tó jẹ́ pọ́dọ̀ yín náà ni wọ́n ti máa plan láti bá ti mùsùlùmí ẹgbẹ́ wọn jẹ́? Kí ló lè fà á? Kò yẹ kẹ́ ẹ lè aláwòrán aburú bẹ́ẹ̀, nítorí àwọn àgbàlagbà rẹ tí wọ́n pilẹ̀ ìlú yẹn, àwọn àfáà tí wọ́n maintain ayé rẹ nílùú yẹn. Ẹ láti wà very careful. Ọmọ àwọn àgbàlagbà ni mí, authority ni mí. Mo tún sọ repeatedly ọ̀rọ̀ tó sọ wípé àwọn ẹ̀rí mi wípé mi gbọ́dọ̀ mọ́ tẹ̀ńdà ẹ̀, àwọn èèyàn ò rí díẹ̀ ń bẹ̀ láàárọ̀ yìí. Ó wà dé bá mo ti sọ fáwọn SAN, àwọn Senior Advocate of Nigeria àti àwọn lawyers, èmi ò ní parọ́ o, torí pọ́lọ́ ní la'natullahi ala al-kadhibin. Nínú ayé mi, èmi ò ní bá wọn parọ́, torí sí Ọlọ́run ni mo wá ṣe. Ìgbà tí àwọn aláburú ń ṣe aburú, taburú yẹn lágbára tó go viral, táwọn èèyàn ti rò pé Alájà Kaola àwọn náà ṣe báyìí, ó ṣe báyìí. Ìgbà tó yá tí gbogbo wọn wá bẹ̀ mí, wọ́n bẹ̀ mí tán gan, ẹ̀mí wọn ò balẹ̀ lórí pọ́n bẹ̀ mí. Wọ́n tún bí mi pàlàjà sẹ́ẹ̀sì ti yọnu sí wa. Mo ní wàláhì mi ìbínú mọ́. Àwọn tí wọ́n tún jọ bí wa pọ̀ tó jẹ́ pé àwọn náà kún wọn nínú nǹkan yẹn, mo lé mi ò kì í lè bínú mọ́. Nígbà tí mi ti kú sínú ogun, kí ni mo fẹ́ bínú sí? Ìyẹn aburú tẹ fabricate láàrin èmi àti bàbá àwọn Fàyímà, tẹ́ ẹ fi mọ̀ọ́mọ̀ gborúkọ ara yín sí bàjẹ́ níta láì ṣe mi. Eyín òun mo kàn mú wá ni láti fi hàn pé inú ayé tèmi títí tí ní ẹ̀rọ bọ́lọ́hún tí Ọlọ́run ní máa ṣe, ojú ọ̀nà rẹ̀ ní máa wà, ìyìn sì ní tẹ̀lé rọ́. Èmi jẹ́ ẹ̀dá tí kì í tú mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ láṣìírí, nítorí pé mo máa ń wò even àwọn aláburú yìí máa ń believe páwọn ti rí ṣe. Ẹ jẹ́ n sáré wá mú ọ̀rọ̀ kan wá, ọ̀rọ̀ conversation àní Ọlọ́run àtàwọn màláìkà nípasẹ̀ mi wá lórí ayé. Nígbà Ọlọ́run sọ pé ẹ̀yin màláìkà, inni ja'ilu fil ardi khalifa, ọlẹ́yin màláìkà, mo fẹ́ dá àròlé sórílẹ̀. Àwọn màláìkà wá ní Olúwa wa o, atajalu fiha man yufsidu fiha, àwọn tó olóò fẹ́ dá sórílẹ̀ yìí, àwọn olùbílẹ̀ jẹ́ ni, olórí ibú máa pọ̀ nù wọn, wọ́n máa tẹ̀jẹ̀ ara wọn sílẹ̀, wọ́n máa ṣàbòsí ara wọn, wọ́n máa assassinate ara wọn, wọ́n máa ráyà kìlà síra wọn, má dá wọn sílẹ̀. Nahnu nusabbihu bihamdik. Àwọn màláìkà ní àwọn làwọn máa dà fọ̀mọ́ rẹ pọ̀ mẹ́yìn rẹ, wa nuqaddisu lak.
Olúwa ọba àlékè ọlá wọn sọ yẹn fún Ọlọ́run wa sọ pé qala inni a'lamu ma la ta'lamun. Ọlọ́run lẹ́yìn mọ̀lẹ́kẹ̀ dákẹ́, mo mọ àwọn ẹrú tí mo fẹ́ dá ṣáájú kí n tó dá wọn. Wọ́n bẹ ní orílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀. Àwọn tí wọ́n plan tí dìdìrín ẹranko Taofik tó jẹ́ leader wọn, àwọn márùn-ún ni wọ́n, tí sì ń wí categorically pé tí wọn bá mú ọ̀tá kàfílà lẹ̀, ọ̀tá kàfílà lọ ẹ̀wọ̀n sẹ́ni, ìwọ ló sì padà lọ ẹ̀wọ̀n yẹn, torí mo ní àwọn hujjat sórí pé jámù ni mo lò, orí pé jámù ni mo lò. Dìdìrín ọmọ ẹranko tó wà ránṣẹ́ yìí tó lóun dúró tán, ìwọ gan lọ kọ́kọ́ sọrú ẹni tí Taofik jẹ́, torí pé kì í sọ lódodo làwọn èèyàn fi rò pé rọ́ lòun pa nígbà náà. Ìwọ ló kọ́kọ́ sọrú aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ ló kọ́kọ́ ròyìn bí kọ̀rọ̀ rẹ̀ ṣe burú tó láàrin òun àtọ́lọ́, ìwọ ló kọ́ ròyìn bí ṣètọ́nù tí ń bẹ lẹ́yìn ẹ̀ ṣe pọ̀ tó. Tó bá ń ṣe muamala, bí èèyàn bá ṣe business pẹ̀lú ẹ̀, Taofik ọmọ sáré kó wọn jà bẹ́ẹ̀ ni. Báwọn obìnrin bá bá bùkátà lọ bẹ̀, yóò sáré aburú fún wọn. Wàláhì tàlá, èmi ò ní pa irọ́ rárá. Yóò tó obìnrin 20, obìnrin 20 tí wọ́n wá bá mi wípé àwọn lọ nítorí pé ń sọ̀rọ̀ pé káwọn ọmọ jẹ̀rà kalẹ̀, ó dẹ̀ gbọ́wọ́ matchmaking. Ó tó 12 nínú wọn tán sọ pé wọ́n bá àwọn sùn. Mo ní mi ní solution fún yẹn. Ẹ̀yin tó ti bá ṣe zìnà yìí ní solution fún yín, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ da owó tẹ́ sanwó padà pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀fà account number yín lẹ̀. Ọjọ́ náà ni mo transfer gbogbo owó yẹn sí wọn. Àwọn èèyàn mi sọ pé làjà ẹ ti ẹ̀ jẹ́ kí bàbá yìí ó mọ̀ ipa burú lòun ń ṣe. Mo ní tó bá mọ̀ ṣé yóò gbà ní ẹja filẹ̀, ẹja wo máa tún ṣe. Ọlọ́run kì í sọba tó bá bò sí tán, tó bá ti ń ṣe, tó ti ń ṣe, tó bá yá, àṣírí rẹ̀ ó tú. Ẹranko, ọmọ ẹran kíran, ọmọ ẹlẹ́ran, ẹran fúnra rẹ̀, ẹran lọ́mọ, ẹran lọ́mọ. Listen to me. Ìwọ lẹ́ni tó kọ́kọ́ ṣàlàyé bí dìdìrìn tó ń tẹ̀lé tó ló dúró tán fún. Ìwọ lọ́kọ́ ṣàlàyé irú ẹni tó jẹ́ ẹranko tó ń tẹ̀lé ọ̀fọ́nú, nítorí pé aburú lẹ́yìn méjèèjì jọ ń ṣe ló jẹ́ ẹrẹ́ tó yẹn. Olóríire kan ò ní súnmọ́ Taofik. Ẹni ayé rẹ̀ dáa tó ní kọ̀rọ̀ rẹ̀, wàláì kò ní mú Taofik lọ́rẹ̀. Bí èèyàn ṣèèṣì mú lọ́rẹ̀, yóò padà jùlẹ̀, torí pé kò ní kọ̀rọ̀ rẹ̀ tiẹ̀, nítorí pé ìṣe àwọn àgbàlagbà wọn ní fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè mọ irú èèyàn tẹ́ jẹ́. Ẹbọn ọmọ olórí ibú tí wọ́n bí ní Kwara State yẹn, ebi wà àti Taofik, ebi lẹ́jọ́ plan pẹ̀lú ọmọ yẹn nítorí pẹ́fẹ́ blackmail ni. Ọ̀yà, listen, ìwọ náà wọ́n fẹ́ deport yẹn láti US. Ó ti wà lẹ̀ fún ẹ̀dì bám, ẹ̀wọ̀n ló padà parí ayé ẹ̀ sí. Kọ́kọ́ gbọ́, listen, ẹ̀yin ẹ̀yẹn gbọ́ o.
Àfáà Akéwùgbà Gold, mo ní pé inú àwọn tẹ́ kọ́ bá ẹ sòótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n wà, ṣùgbọ́n wọn ò lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ tó pé wọ́n ní àwọn náà ti ní àṣírí pamọ́ lọ́wọ́ ẹ̀. Àfáà Akéwùgbà Gold, alápọ̀nlé ni yín o, bọ̀ Saheed fẹ́ sọ yín alábùkù, á lè máa tọwọ́ bọ̀ yín lójú. Ẹ̀gbọ́n, a máa ti ọwọ́ bọ̀ yín lójú torí pé àwọn ìwà àjẹjẹ́ yìí náà ń wù nú ẹ̀sìn, ó wọ́ọ̀sì ju àwọn àfáà Saheed ń bú lọ. Akéwùgbà Gold, ìbàjẹ́ yìí ju àwọn àfáà Saheed ń bú lọ. Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín tẹ́ ń pariwo pé ó bá ń wọkọ, ó bá ń wáya, yìí tó wá sọ́dọ̀ yín pé òun wáya, ṣé ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe bá yé ẹ̀jẹ̀ ni? Ẹ̀ mọ̀ ìjẹ́ fún lóyún nu wọn ni tẹ́ lọ gbalé fún. Akéwùgbà Gold, ẹni kò dìbọ́ǹkì ọ̀rọ̀ tí mo sọ yìí, ìgbé náà tó bá ọ̀rọ̀ oyún, ọ̀rọ̀ ọmọ ọkọ wá sọ́dọ̀ ẹ̀, bóyá kò bá wọn sùn. Kí Akéwùgbà Gold, àwọn àfa alábòsí ilẹ̀ Yorùbá, kí wọ́n dìbọ́ǹkì ẹ̀, kí wọ́n gbé proof ẹni tó bá yé ẹ̀jẹ̀, tó gbalé fún, tó dàgbé sí ayé ẹ̀rù, gbogbo ọ̀rọ̀ wa tiẹ̀ kí wọ́n gbé jáde. Àbí gbogbo àwọn tẹ́ gbé lọ sí Mọ́kà ìgbàdé tí ń ṣe àgbèrò Mọ́kà, owó ìdáyà tẹ̀ ń gbọ́, owó ẹran tẹ̀ ń gbà, tí gbogbo ẹ̀ lẹ́ ń pa ni. Akéwùgbà Gold, tí ẹ̀ bá dẹ́ ìlẹ́yìn Saheed Shittu, a máa tẹ ojú yín mọ́lẹ̀ gan, a máa tẹ ojú yín mọ́lẹ̀. Àbẹ́jà wèrè ní ẹ̀gbádùn ni ẹ̀ náà ẹ wo ṣe rí náà. Bí mo ṣe ń bá yín sọ, mọ́ bàbá yín kó lè máa dùn yín ní kẹ́ mọ̀ pé àwọn tí Saheed Shittu ń bú yẹn, ó ń dùn àwọn ọmọ tiwọn náà. Wèrè ní ẹ̀gbádùn ni, ẹ̀ ń sínwín ni. Akéwùgbà Gold, ṣé àwọn gbogbo àwọn ìwà burúkú tẹ ṣe ni? Ṣebí chief mọ́mú Ọ̀yọ́ ló gbé yín lọ́dọ̀ ọba Aláàfin? Ṣebí chief mọ́mú ló gbé yín lọ́dọ̀ Aláàfin? Ṣebí ilẹ̀ bá ní chief mọ́mú Ọ̀yọ́ àtọ́ba àṣẹ ọba Aláàfin jẹ́, Aláàfin ọ̀fẹ́ Ọ̀yọ́? Ṣebí ilẹ̀ bá ní wọn jẹ́? Chief mọ́mú Ọ̀yọ́, inú àwọn àfáà tó kọ́ èmi kéwú ní Sùlẹ̀ Abíọ́lá ni wọ́n, Sheikh Moshood alẹ́ Ọ̀yọ́ wí kọ́ tó jẹ ìmọ̀ọ́mù náà ti kọ́ mi kéwú. Ṣé báwọn ọlọ́mọ yín dọ́dọ̀ ọba Lámídì, Ọ̀ọ̀ni of Ifẹ̀, ọba kí náà pè náà, Aláàfin ọ̀fẹ́ Ọ̀yọ́? Ṣé wọn lọ́mọ yín débẹ̀? Ṣé bẹ́ẹ̀ padà bá ní wọn jẹ́ ni? Ẹ wá bí o, Akéwùgbà Gold, ẹ wo bí tèmi o, máa tẹ̀sí lójú gbogbo àṣírí pọ̀ lọ́wọ́ mi ya wèrè ẹ̀gbádùn ni. Ṣebí tí ẹ bá ti wá sọ fún Saheed Shittu, ẹ debunk ẹ lójú gbogbo ayé pé Saheed Shittu kì í ṣọmọ yín mọ́. Ṣé tẹ bá ti debunk ẹ, àmàyọ bọ́. Tí ẹ bá debunk ẹ, tí bá padà wá next time, tí bá bá yín sọ̀rọ̀, máa fọ́ kí mọ́ yín lórí, máa pọ́n yín kò lórí, máa.
Ṣé ẹ ti ráwọn ẹlẹ́sìn? Ṣé ẹ ti ró lórí ibú ọmọ tó lòún dúró tán, ọmọ ìran kíran tó lòún dúró tán, ọmọ ìyá ẹranko, ọmọ tí ò níran, ọmọ ìran kàìnkàìn? Ìgbà tó mú Kúdí wá síbàdàn tó ní ọ̀fẹ́ wá gbìyànjú fún, inú ilé mi lẹ́sùn fún ọ̀sẹ̀ kan, inú yàrá mi. It's not kékeré sínú ilé mi, bí yàrá mi ṣe tóbi tó yẹn, mo dìde fún wọn àti Kúdí. Kúdí náà rò pọ́kọ́ ló ní ni kọ̀mọ́ pé ní òfò ló ń ṣàgbákò ẹ̀. Ta lóbìnrin tó ọba ṣe láyé tí ọ̀ká bá máa bú ayé yín? Ìwà àti Taofik náà lẹ́jọ́ jọra, ẹ̀rí pé jọra jù. Gbogbo òṣèṣì lẹ fi kọ́ mọ́. Kẹ́ ẹ bá yéèyàn jẹ́ kò nítumọ̀, kẹ́ ẹ da yẹ́rù ò nítumọ̀, kẹ́ ẹ ṣe zìnà ò nítumọ̀, kẹ́ ẹ ṣèbàjẹ́ ò nítumọ̀. Gbogbo aburú tẹ̀ ń ṣe òun nìyẹn, kẹ́ ẹ bá tèèyàn jẹ́. Ǹjẹ́ ẹ̀yin èèyàn, ẹ gbọ́ làákà yín náà ọ̀rọ̀ tó sọ yìí. Ìgbà tí Akéwùgbà Gold tó mú Taofik tó mú Saheed Shittu lọ́rẹ̀ tímọ́tímọ́, nígbà tó pọ̀lọpọ̀ àwọn èèyàn bínú sí Saheed tó mú lọ́rẹ̀, ìgbà yẹn ni ẹranko yìí ní sọ yìí wípé kọ́mọ̀ pọ̀n Saheed. Ìgbà yẹn ló gbé pọ̀n, ìgbà yẹn ló mú káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn àfa nípa nídìí ẹ Umaru ní Umaru ní gbogbo bí aburú ibẹ̀ ló gòdù sí. Ẹranko ara ẹ nígbà tó lọ́ọ́ fẹ́ dá ẹgbẹ́ lẹ̀, ọ̀sọ́pọ̀ fẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn rọ́bìtọ̀, ọmọ ọgbàgbé para àwọn ọmọ ìpìlẹ̀ rọ́bìtọ̀ lèmi.
Dìdìrín láwọn fẹ́ da ẹgbẹ́ kan lẹ̀, àwọn fẹ́ gba, because gbogbo àwọn àgbàlagbà yẹn ti dàgbà, àwọn mẹ́jọ dá mùdírù tó sì wà láàrin wọn, àwọn ọmọ bá wọn ṣe lọ tì bọ̀ wọn lára. Gbogbo ẹ ló mọ sọ. Èmi Kàfílà orí kò wà òkè, ọmọ kò ní àṣírí rárá. Ẹ tún gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Akọgbàgòdù ni akọgbàgòdù. Àwọn ìwà burúkú tẹ ṣe ni. Ṣèbí chief mọ́mú Ọ̀yọ́ ló gbé yín lọ́dọ̀ ọba Aláàfin?
Continue.
Ṣèbí chief mọ́mú ló gbé yín lọ́dọ̀ Aláàfin? Ṣèbí ilẹ̀ bá ní chief mọ́mú Ọ̀yọ́ àtọba àṣẹ ọba Aláàfin jẹ́, Aláàfin ọ̀fẹ́ Ọ̀yọ́, ṣèbí ilẹ̀ bá ní wọn jẹ́?
Èyí ti yí ẹni sí. Bẹ́ẹ̀ ni làkàyè.
Akọgbàgòdù, ẹni kò debunk ọ̀rọ̀ tí mo sọ yìí. Gbígbé náà, àwọn tó bá ọ̀rọ̀ oyún, ọ̀rọ̀ ọmọ ọkọ wá sọ́dọ̀ ẹ̀, bóyá kò bá wọn sùn.
Burúkú ni ọ.
Àwọn àfọ alábòsí ilẹ̀ Yorùbá, wọ́n debunk ẹ̀. Kí wọ́n gbé proof ẹni tó bá yẹ ẹ̀jẹ̀, tó gbalé fún, tó dàgbé sí ayé ẹ̀rù, gbogbo ọ̀rọ̀ wa díẹ̀ tó wá gbé jáde.
Ṣé ẹ ti rí? Ṣé gbogbo ẹ̀yin olóríire ti gbọ́? Ṣé ẹ rí kò ní number one witness òní hújà àkọ́kọ́. Mo wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn hujjat, àwọn hújà tó pọ̀ nílẹ̀, nítorí pé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olóríire òun lẹ mọ̀ wípé a yàtọ̀ síra wa. Ọlọ́ni hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun la yastawiyan. Ẹ má fi wọn wéra wọn. Ẹ mọ nǹkan tó jẹ́ kí n dúró tán bá n tó jẹ́ màmá dúró tán. Mo ń retí orí ibú tí wọ́n fẹ́ ṣe, mo ń retí mi ní tolerate nonsense tí wọn bá fààyè lẹ. Ẹ jẹ́ kí n sọ nínú ìsẹ̀mí mi nínú ayé, èmi lo ayé mi nílò pé mo fi ń wojú rí ọba tó dá mi ni. Inú mi kọ́kọ́ dùn yìí ní kọ̀rọ̀ búrí láyé. Èèyàn ni wákọ̀ sẹ́ńtì ò ní jẹ́ èèyàn o. Ibi mo kù sínú jẹ́ èèyàn ò ní pé tí mo bá lọ́kọ máa fẹ́ tán. Èmi ìfọkùnrin àjẹǹjẹkù látara ìfẹ́ ọkọ tán, òun ló mú Sàràfà ṣiṣẹ́. Mi máa bò sí ṣe tí mo bá ń fi ọkọ lọ́wọ́. Ọlọ́run ló sì mọ bí ṣe máa ṣe pẹ̀lú èèyàn, òun ló mọ bí ṣe máa ṣe ẹ̀dá kọ̀ọ̀kan. Yín wo mọ́ ni yín ní ìdí owó ọkùnrin o, máa wọ́ máa disturb ẹ̀ seriously. Yín máa fún lóúnjẹ tó jẹ́ pé every every day òun yóò sọ pé yá ká go on bed. That is me. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Olúwa ọba àlekè ọlá ní sì máa ṣe bẹ́ẹ̀, kì í sì ṣe ìwọ, kì í ṣe haram, halal ni, halal ni, nítorí pẹ́lẹ́tọ̀ mi ni. Ànábì náà sọ pé ká ṣaṣẹ́wó sáwọn ọkọ wa. Àmọ́ bí èèyàn bá ṣe kòǹgẹ́ olórí bí ní solution fún ẹ ti wá fabricate ẹ ti gbé àwọn àlọ́ ti lọ rẹ́gẹ́dẹ́, àbọ̀ ti dé. Taofik, aburú tó fẹ́ ṣe yẹn, túbọ̀ tẹra mọ́. Àwọn olóríire ti mọ̀ ọ́, àwọn ẹni àlùbáríkà ti mọ̀ ọ́. Kò sẹ́nìkan tó lè dúró díẹ̀ nínú àwọn olóríire torí ipò ní kọ̀rọ̀ rí ẹnìkan ò ní bọ́ ṣe lẹ́nu. Ọlọ́run ló mọ iye series of messages àwọn obìnrin yẹn ń sọ pàlàjà adé ń sọ pé kẹ́ ẹ record wa, kẹ́ ẹ tiẹ̀ ní lọ́wọ́, ẹni ò sí ní tẹ́ fẹ́ fi ṣe. Wọ́n ti pè ní lẹ́nu báyìí, wọ́n lẹ́yìn ò sí ní tẹ́ fẹ́ fi ṣe. Àwọn ròyìn pé ẹ mọ̀ rò pàkí ó gba góòlù ẹ̀yin pẹ̀lú rẹ̀ jọ ẹjọ́ ẹjọ́ kì í sẹ́ni tó tiẹ̀ yẹ kẹ́ ẹ mọ̀ sọ yí pé bóyá àbí ẹ̀ ń sálámọ̀ sí kì í sẹ́yìn. Evil ni òun àti ṣèitán lọ̀rẹ́, òun àti olórí ibú lọ̀rẹ́. Kì í rìn pẹ̀lú àwọn olóríire, àwọn olórí ibú ni máa ń rìn pẹ̀lú. Tó bá ló ń plan nǹkan báyìí, ó plan ẹ̀ láti fi bá tèèyàn ló kọjá ni. Ṣé ìwọ tó wá ní caucus pẹ̀lú àwọn márùn tí gbogbo, pẹ̀lú àwọn mẹ́rin tí gbogbo yín jẹ́ márùn, èmi Ọlọ́run dákun má jẹ́ n rá padà sí ibú láyé. Ebi tí ń bí ọ́nú náà ní kádàrá rẹ tí mò ń lò. Ebi tí ń bí ọ́nú náà ní pé mo tún gbà fọlọ́run. Ní tí ń bí ọ́nú náà ní pé mi ìbọn wọ̀ sọ́sọ́. Gbogbo ntẹ bá rò pé ń da ń bù kẹjọ wọ́n bá yín máa wò ni. Ọlọ́run ló mọ iye lẹ́tà tí máa wọlé sọ́fíìsì mi látọ̀dọ̀ governor wípé meeting wà wọ́n láì ní dáhùn. Ọjọ́ wọn lọ ṣe ìpàdé lórí ọ̀rọ̀ Abdulrahman Oríyọmí Hamzat pẹ̀lú governor, ẹ̀ẹ̀mẹrin ni wọ́n wá sọ́fíìsì mi, wọ́n sì ń send mi ní message. Nítorí ẹ̀yin rán dandan yìí tẹ́ ẹ ti rò pé nǹkan ní mo wò pé bí mo wà, àwọn tó ní mí, Ọlọ́run bá lékè ọlá wo àlùbáríkà àwọn tó bí mi kó padà lẹ́yìn mi. The first evidence àkọ́kọ́ náà nìyẹn. Ó tún wá kú bí wo àti Taofik àti Bintu Raji bẹ́ẹ̀ ṣe unite lórí mi, lórí tó ti go viral kọjá o. Ẹ ti dáràn yín bá yín nà tán bí owó. Alhamdulillahi, èmi ò lọ ẹnu ọ̀nà ẹnì kankan lọ tọrọ owó. Owó mi ni mò ń ná, àrísìkí mi ni mò ń lò. Alhamdulillahi rabbil alamin. Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ lẹ́ ṣerú ẹ̀ mọ́. Ẹ ti ń ṣe aburú, ẹ ti ń ṣe aburú. Ṣẹ́rẹ́ ìtẹ́ ìnà sọ́dọ̀ mi yìí, òun lẹ́ẹ̀fi sí àṣemọ́, òun lẹ́ẹ̀fi sí àṣemọ́. Àwọn míì wà tí mo tọ́jú o. Gbogbo àwọn tí wọ́n ra ilẹ̀ lọ́wọ́ rẹ tí ò fún nílẹ̀ tó ń sá fún, record rẹ ń bẹ́ńbẹ́. Gbogbo àwọn tó ń palẹ́kún ó wà nílẹ̀. Ọ̀kan nìyẹn. Bákan náà, òun náà ni gbogbo àwọn tó jẹ́ pé ẹjọ́ saburú ní kọ̀rọ̀, tó jẹ́ pé aburú yín jọ pọ̀ ní kọ̀rọ̀ tí ò ṣe é fi hàn ní gbangba, ó dẹ̀ ń pèrè láàfà. Atamuruna nasa bilbirri, ẹni tí ń ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run fáwọn èèyàn, wa tansawna anfusakum, ó sì gbàgbé ara ẹ̀, wa antum tatluna alkitaba, ẹ̀yin sì lẹ́ ń pín tíra, qala Allahu qala Rasul. Tó bá dórí àga tó ní òde alwaziri òun dé, àwọn èèyàn ní mọ̀ pé sufur ni ẹ, wọn ní mọ̀ pé ẹranko ni ẹ, wọn ní mọ̀ pé fìfo ni ẹ, wọn ní mọ̀ pé àárín ìwà àtọlọ́run, wọn ní mọ̀ pé ọ̀tá gidi níbẹ̀ láàrin ìwà àtọlọ́run. Ẹni eré wo ló máa pè ẹ́? Ta ló máa pè ẹ́? Ẹ múra sí sọ́rí tó ń plan yẹn, má dákẹ́ o, sì máa plan ẹ̀. N tí ò jẹ́ mi ó believe mú rí o ní pé kì í sọ̀rọ̀ ẹ̀ mi from beginning. Ilé rẹ̀ lẹ́tún lò, àdírẹ́sì ẹ̀ lẹ́ lò nílọrin. Tó bá jẹ́ pé òun normal tó jẹ́yàn, ìgbà yẹn ni ó ti sọ fún yín wípé ẹ má lo lé mi láti lọ fèsì alájà Kaola. Èmi bẹ̀rẹ̀ dá wà ní 1987. Níbo ni gbogbo ẹranko yín wà nígbà náà? Gbogbo ìgbà tí mo lọ presidency lọ deliver lecture, gbogbo àwọn èèyàn yéèyàn àtẹ̀mí, bàbá wa, bàbá wa Kílápá, bàbá wa Sheikh Muhyiddin rahimahumullah, gbogbo àwọn bàbá rẹ̀ tó jẹ́ pé wọ́n mọ gbogbo, kò sí program kan tí mo pè wọ́n sí tí wọ́n ní wà. Àwọn náà invite mi pé Kàfílà wa sọ̀rọ̀. Níbo lẹranko yín wà? Ẹ̀yin wèrè gbogbo, ẹ̀yin aláìníra, ẹ̀yin ọmọ ìrankíran. Èmi yẹn lẹ wá face nítorí opportunity social media. Máa jẹ́ kó yé yín pé yàrá ya yín ni mí, yàrá ya lókèlókè òní mi. Ẹ wo years back láti 1980s, Táwọn yóò ti máa pariwo Alájà Kàfílà, àǹtí Kàfílà, àǹtí Kàfílà ní gbogbo Ọ̀ṣun. Àǹtí Kàfílà wọ́n ń pè mí. Ìbàdàn, àǹtí Kàfílà ni. Ìgbà tí mo open company mi, Alájà Kàwùlà, Alájà Kàwùlà ilé everybody ń pè mí. Kó tó di pé wá dé social media, ọwọ́ agbẹ̀yìn dẹ wà ń pera yín ní tẹ̀ jẹ́. Ẹ̀yin ẹranko gbogbo, ẹ̀yin sófòrò gbogbo, ẹ̀yin ẹranko gbẹ́ olórí bú ọmọ ọkọ lọ́mọ yìí náà, wọ́n jọ ṣèpàdé yẹn ni. Bàríkà náà, wọ́n jọ jókòó gbà pàdé yẹn ni. Ta ló sì kẹrin wọn náà? Ta ló sì kẹrin wọn? Dídìrín dídìrín wèrè tó wà lẹ́kọ̀ọ́ tó bú Ọlọ́run tó bá nàbì, ọmọ ọmọ dídìrín yẹn, ọ̀fọ́nú ọmọ yẹn, dìdìrín tọ́lọ́run tó ti mọ́wọ́ kúrò lọ́wọ́ ẹ̀, tí ọ̀sọ́wọ́ Ọlọ́run ayé ẹ̀ mọ́, tọ́lọ́run ṣe comparative lecture lẹ́kọ̀ọ́ yẹn. Dìdìrín ẹbẹ́ ẹjọ́ dúró rẹ̀ ni tí wèrè wèrè ọ̀gá yín wà ń sọ pé tí òun ọba tóun ọba mú káwùlà lẹ̀, tí ọba lu ẹ̀wọ̀n, gbogbo dúkìá òun, dúkìá rẹ̀ ó sì lọ sí náà, ayé rẹ̀ á tán sí náà, torí gbogbo hujat ni mo ní. Mi ní take it lightly pẹ̀lú ẹ̀. Máa jẹ́ kó yí ẹ pé mo jù ẹ lọ. Máa jẹ́ kó yí ẹ pé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Ìyálà ìyá yín ni mo jẹ́. Máa jẹ́ ó yí ẹ pé èèyàn kì í gun obìnrin garagara. Máa jẹ́ ó yí ẹ wípé gbogbo ìyà tó fi máa jẹ àwọn ìyàwó inú ilé rẹ̀ àtàwọn tó bá máa ń ta yẹn, ó ti dópin. Ọlọ́run kó bá ń sàlékùn kẹ bàbá wa Ìmáàmù Ọ̀yọ́. Ìgbà tí mo fẹ́ Ṣàràfà, mo wà nínú ìmọ̀ òfin dùgbẹ̀dùgbẹ̀. Àwa lọ ṣe program lọ́yọ̀ọ́. Ájì Ṣàràfà wa tẹ̀lé mi. Àwa yọ ọ̀dọ̀ bàbá ìmáàmù. Ó náà ló sọ fún mi, ó ní kí n já yàdọ̀ bàbá ìmáàmù. Akọjá wájú ilé wọn, ó bá ní alájà já yàdọ̀ bàbá ìmáàmù. Àbáyà ọ̀dọ̀ bàbá ìmáàmù Ọ̀yọ́. Nígbà bàbá ìmáàmù rí mi, wọ́n ṣe sùjúdù ṣúkúrù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n ṣe sùjúdù ọpẹ́, ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n ní, "Bàbá, kí ló dé tẹ́ fi?" Ah, wọ́n lálàjà Kaola, mo bọ́ dúpẹ́ fọlọ́run. Ìgbà tí mo gbọ́ pé wọ́n ló lé ọmọ yẹn, inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn, ayọ̀ mi kún tí wọ́n ló lé olórí bú ọmọ burúkú tí ń pèrè ẹ̀ lákẹ́ gba góòlù yẹn. Mo ní, "Kí ló dé, bàbá? Mi ìdẹ sọfẹ́ nìkankan." Wọ́n ní lóòótọ́ ló sọfẹ́ nìkankan, òun ní ìṣesí kankan tó pamọ́. Kàfílà, òun ní ìṣesí tó pamọ́. Wọ́n ròyìn pé òun àti wèrè kan wá fún ọ lẹ́yìn jẹ. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ ni, ìsì tí ìgbà fún pé ń fẹ́ àfi bó ṣe dé tó ní kí n máa jẹ́yìn. Ah, bàbá ìmáàmù Ọ̀yọ́ ni, mo dúpẹ́ o, Ọlọ́run, mo dúpẹ́ o. Àwọn ọmọ ẹni rí òní bọ́ sọ́wọ́ olórí ibú o. Àwọn àgbàlagbà ló ní ọ̀rọ̀ rẹ. Ṣé o mọ̀ yìí pé bọ́lá wọn bá ṣe ṣé ọ yìí, Ọlọ́run bá mọ̀ sí ọ tó special, ó fún ẹ ní iman, a máa fún ẹ ní ìdáyà, torí pé tó bá ní kó wo ni ọmọ rò pé àbẹ́yìn àbọ́kùnrin tó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin kì í ṣe. Mo ní èmi náà mọ̀ pé kì í ṣe tó yẹ kéèyàn fi hàn gẹ́gẹ́ bí ọkọ. Èmi náà mọ̀ fúnra mi, mò ń sọ fáwọn èèyàn mi gbogbo tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, including àwọn ọmọ ẹkẹ́, pé eléyìí ẹsẹ̀ tó nọ́mà. Ẹ má bẹ́ẹ̀ mi gbà lálejò pé bóyá ọkọ tó bá wá kí mi, kó wá kí mi, kó lọ ni. Àwọn èèyàn mọ̀ gan-an. Ìwọ tó ní ọlọ́ọ̀dọ́ Mudiru Markaz, ẹ lọ tàn wọ́n torí kẹ́lẹ́ rínú rọ́bìtọ̀ wọ̀, so that ẹ lè gbàjọba rọ́bìtọ̀. Kí ni program tí wọ́n ṣe níjẹ̀bú? Ọmọ ṣe kàlà ìbí ìbọn jẹ́ pé wọ́n ló lè tó ọmọ bí wọ́n ṣe rọra páàkì ẹsẹ̀gbẹ́ kan, nítorí pé wọ́n ti mọ̀ ọ́, wọ́n ti rí ìdí ẹ psychologically. Ẹranko, ọmọ ìrankíran, alágàgọ̀, alágàmọ́gbọ̀n, ọ̀fọ́nú, ẹni tí ò tó ń ti ń pèrè dìdìrín, tí ń pèrè ní tí ọ̀jẹ́, ní tí ọ̀jẹ́ ló ń pèrè rẹ̀. Èmi Kàfílà, mo ti bẹ wọnú ẹ̀. Mo ti sọ pé kán lọ bá mi fi àwọn ẹ̀rí yẹn sínú flash drive. Mo sọ fáwọn lawyers ń tẹ̀ ń ṣe yẹn. Ẹ̀yin rò pé ẹ fẹ́ wíkì mi, ẹ tún mú inú bí mi sí ni, ẹ mọ̀ sẹ̀sìn sí ni, ẹ mọ̀ sẹlẹ́yà sí ni pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ̀ sí ẹlẹ́yà sí ni, torí pé afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìẹ, gbogbo ayé ló ti rí nàrí yín. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run, mo yìn ọ́, mo kí ọ wípé ó jẹ́ káwọn ẹni rí òbí mi, àwọn náà ni wọ́n tọ́ mi, àwọn ẹni rí ni wọ́n sọ mí dèèyàn. Ọlọ́run, níjojúmọ́ ni màá máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tiẹ̀ náà ni màá máa ṣe. Kò sẹ́ni tó ready láti wò pé òun fẹ́ blackmail olórí ìbò ló blackmail rẹ̀. Ẹ̀yin èèyàn orí ni ẹ lọ bí Bàríkà léèrè pé àdírẹ́sì ta ni wọ́n lò. Àdírẹ́sì Múrí ni wọ́n lò. Ẹni tí ó bá mọ Múrí, òun ló pẹ̀lẹ́ president Ògo Ìlọrin. Bí ìbá sa ìmọ̀kan náà, àìmọ̀kan tó tóbi ní jahil, jahil murakab oníkẹ́ mọ̀ ìpẹ́ra yín lógo. Ọ̀rẹ́ ni sọ fún ẹ pé lódò ni ẹ Múrí. Ìkí ló dé tẹ̀ ìpẹ́ra yín lógo? Ọlọ́run lọ́ba ògo, òun lógo. Allah wal ala, òun lógo. Oríkì ìlú yẹn pọ̀ ju kẹ́yìn olódo ọmọ ìpẹ́ra yín lóko tẹ́ ìjẹ́ lọ. Àìmọ̀kẹ́ náà ni, àìdáǹkẹ́kẹ́ mọ̀ náà ni, àìmọ̀ nípa ṣẹ̀ríà ni. Tẹ́ bá rí àwọn àfáàrẹ tí wọ́n jinlẹ̀ nínú ìjẹ́tọ́ Ọlọ́run, tí ẹ bá fẹ́ kí Ọlọ́run wá ní Ọlọ́run ògo, Ọlọ́run ògo, ní tí ẹ máa wí nù. Níbo lẹ ti rí? Mo máa ma wí bẹ́ẹ̀ mú láti ta sí ẹ torí pé ẹjọ́ unite lórí àbòsí ni, ẹjọ́ dúró lórí àbòsí ni. Kò sí olúwẹ̀ wọn tí ì bí ẹnì kankan yín ẹ tó bẹ́ẹ̀, wàláyé kéré sí. Gbogbo tó ló wá fún mi ní agbára ni màá fi bá yín jà. Yín fi ìdúró tọ́lọ́run mi bá yín jà, yín fi tẹ̀sùbá bá yín jà, yín tún bá yín jà lójú ayé, á tún jọjà lójú ọ̀run. Kẹ́lẹ́ bá mọ̀ pé mo jù yín lọ. Tẹ́ ẹ bá sọ́ra, tẹ́ ẹ jókòó jẹ, ẹ kábàámọ̀ pé wáyé. Tí ẹ bá jókòó jẹ, tẹ́ ẹ bá rò pé lè fèsì mi, ah, ẹ ní láìkara yín. Màá jẹ́ kó yín yín pé obìnrin lobìnrin ọmọ jẹ́. Ànísá obìnrin nìsá. Ẹ gbọ́n ọmọ alábàríkà tàbí Ìbàdàn ni. Ó ní bóyá àgbo rẹ, bóyá àgbo rẹ ti tán tó bá ń sọ pé obìnrin kéré. Ó ní bóyá àgbo rẹ ló tán bó bá ń sọ pé obìnrin kéré. Abdulbasit ló sọ bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n ń pè ní agbára, ìjẹ́ èèyàn, ìdúró ti Ọlọ́run, ìdúró ṣinṣin, Olúwa fi sí ara àwọn obìnrin kan nínú ayé. Ẹ jẹ́ kó yé yín. Ọgbọ́n tí bàbá wa Sheikh Ahmed Tijani àbí bàbá wa Ibrahim Niass, ọgbọ́n tán wí ni wọ́n ní nisauna rijalun nisauna. Gbogbo àwọn àfáàrí tí wọ́n ní àwọn obìnrin, àwọn ọmọbìnrin wọn kì í ṣe, wọn kì í sóbìnrin, ọkùnrin ni wọn. Òun ló fi jẹ́ pé anybody náà àfáà tó bá fẹ́ kí mi, tó bá ṣe kì máa pa fóònù mọ́ létí pé òun ní làákàyè ni ó sì máa pé kìkì ni. Anabi gan ni la taqul salamu alayka wala taqul salamu alayki fa inna salamu alayka aw salamu alayki tahiyyatul mayyit. Ẹ wà nítorí pé ẹmọ náà dìdí wọlé wọn. Àwọn lábáwá rẹ̀ wọ́n pọ̀ nínú àpọ́nlé pin, wọ́n pọ̀ nínú àpọ́nlé pin. Kí lẹ jẹ́ tí ògbóyin kan di olódo tẹ jẹ́ títí kìkì takaburu kalẹ̀ tẹ wọ́n àpèrè ayé ní tẹ́ ìjẹ́ fáyé. Taofik àtijọ́ wọnú ẹ̀ àti wọ́ àtàwọn tẹ́jọ́ ń ṣe ẹ. Mò ń bọ̀ wá, ntí ìdè, ntí ìdè. Mo kí o gbẹ̀yìn olóríire, mo kí o gbẹ̀yìn olóríire o. Ẹranko tó rán lánàá, èsì rẹ̀ ni mo fún ẹ, èsì rẹ̀ ni mo fún ẹ. Ọlọ́run pẹ̀lú wa.
Mo dúpẹ́ gan ni. Lágbára Ọlọ́run, á tún máa pàdé dáadáa. Mi ní bùn wọn ní aburú kankan tí wọ́n bá ń ṣe. Ìyẹn ti bọ́ sẹ́yìn, ó ti bọ́ sẹ́yìn. Ọlọ́run pẹ̀lú wa. Mo kí yín. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ẹranko, ẹranko dìdìrín, ẹran lọ́mọ, ọ̀fọ̀nù lọ́mọ, mùgáfà lọ́mọ, aláìnílàákàyè lọ́mọ, aláìlẹ́kọ̀ọ́ lọ́mọ. Mo retí èsì rẹ. O ní o wàláhì tàláhì, tí mo bá ní kí mo bá ní ó dà,